Oyoluwa Tobiloba. I'm from Oyo State. I'm 30 years old. I'm not born like this.
My name is Nkwocha Juliet. I met him to our former compound. We were living together, we were neighbors, friends. I've been dating other guys, so, but he's quite different from them. He's a very, very nice person.
Neighbor mi ni wọ́n jẹ́, so mi mọ nǹkan tí mo tẹ̀lé sọ ń pa wọn, èèyàn dáadáa ni wọ́n.
Òun náà bọ́jẹ̀ ṣe wà yẹn, ó jẹ́ ọmọ tó yẹ, ó máa ń ṣàánú, aláàánú èèyàn ni. Bó dẹ̀ kò sí bí èsì lọ́wọ́ ẹ̀ náà, òun náà ṣe ń try, ó sì ń sá, ó sì máa ń ṣàánú àwọn èèyàn dáadáa. Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n máa ń sọ pé aláàánú èèyàn ni.
Tẹ́ bá wo yàrá tí mo ń gbé gan, kò sí bed, kò sí iná ńbẹ̀, kò sí anything bẹ́ẹ̀. Mo kàn ń sùn síbẹ̀ pẹ̀lú mosquito net mi. Ìgbà tó sagbára fún mi láti gbalẹ̀. Wọ́n ní láti transfer machine mi láti ibà lọ sáláùsá. Ó tún ní kí n lọ sí sáláùsá, kí n lọ gba machine mi láùsá after 20,000 tó gbà lọ́wọ́ mi. Àti bí up till now, mo lose machine yẹn, mo get machine yẹn mọ́, mi ò rí up till now, mi ò rí rárá rárá rárá. But pẹ̀lú tó yẹ gba machine lọ́wọ́ mi náà tó mú tó lose hope mi ó pé ọdọkọ̀dọ̀kan ṣàmúṣe máa ń make ẹ̀.